Ní ní òrèkóòrè, mo ò ní fi ẹ́ sílẹ̀. Ẹni tó ti ń fẹ́ra, ẹ̀yin olórí burúkú ọmọ tẹ́ kí ń bọ́kùnrin jìyà, ṣe fẹ́ jẹ́ kó fi sílẹ̀ ni? Ìtorí gbogbo yín sọ pé ó ń fẹ́ ex-convict. Kí bàbá Ìjẹ̀ṣà tó di kó tó lọ sẹ́wọ̀n lọ ti ń fẹ́ra. Ẹ̀gbọ́n mi ṣá, ẹni tó fẹ́ ṣe wedding ni, ṣe fẹ́ jẹ́ kó fi sílẹ̀ ni? Ẹ sọ fún mi, ṣe fẹ́ jẹ́ kó fi sílẹ̀ ni? Because èmi ò lè ṣerú ẹ̀.
Ẹ̀yin èèyàn wa, Lizzy Jesse ó tún ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti arábìnrin tí a mọ̀ sí CEO Lumin. Ó tún ti bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ wọn o. Ó ní wípé bí o bá ṣe lówó sí ní Nàìjíríà ni o ṣe máa gbádùn prison sí tí o bá wà ní ọgbà ẹ̀wọ̀n. Ẹ̀yin tèmi, arábìnrin yìí ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ kalẹ̀ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀.
Kó sọ pọ́kọ mi yẹn òun ló ṣẹ̀jù láyé yìí, mo máa dúró tì í for better for worse ni. Mo sọ fún yín pé ìkúnlẹ̀ márùn-ún ni girl yìí ní. Bọ́dẹ̀ ṣe mú bọ̀bọ̀ yìí, ẹ lọ bí everybody sí Olùmí tried her best, but àwọn Ìyábọ̀ ń jẹ́ kó yẹ pé Bàbá Ìjẹ̀ṣà ò ní bọ́m̀bẹ̀sẹ̀. Òun ló mú Ìyábọ̀ tó sọ pé tó bá fi ẹ́ sílẹ̀ máa ta lé mi. Ẹ pè Ìyábọ̀ kó bọ́ta kó wá dá mi. Ẹ̀yin ìkà, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Àdàbí àdá. Ṣe rántí? Ó ní tó bá fi ẹ́ sílẹ̀ sí Olùmí ló ń rí fàṣì ńgbà yẹn, because ó mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ò léèyàn àfi sí Olùmí, bọ̀ wọn ò lè sọ̀rọ̀ tán fún yín. Wọ́n mọ̀ pé tó bá sọ̀rọ̀ sí Olùmí ńgbà yẹn, gbogbo yín ẹ̀ tètè fura pé ìtorí jealousy ló ṣe ṣe nǹkan tán ṣe. Ẹ gbọ́ mi ṣá, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti bọ̀bọ́ yẹn mọ́lé. Sí Olùmí dẹ̀ ń lọ wò ó, ń lọ wò ó. Now, mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé gbogbo yín. Mo rí tí gbogbo yín sọ pé oyún yẹn ò pé oṣù. Gbogbo yín mọ Nàìjíríà náà. Mo sọ fún yín pé ní prison Nàìjíríà, ẹ gbọ́ mi ṣá, tó bá ṣe lówó tó ló máa ṣe gbádùn prison Nàìjíríà. Tó bá ṣe lówó tó, ẹ rí pé Mommy of London, Mommy of Lagos, Bobrisky, ṣe rántí pé ìgbà tó ń mú wọn náà lọ fi síbì kan? Bó bá ṣe lówó tó, because mo rántí pé bàtà ń ṣe justice for Mohbad, tó mú àwọn kan tó ń support bàbá, wọ́n máa ń ní ká fún wọn lówó because wọ́n fẹ́ separate cell, wọ́n fẹ́ lo phone, wọ́n fẹ́ gbàlejò. Ṣé ń gbọ́ mi ṣá? So tí bá wá ń rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní Nàìjíríà, tẹ́ ń sọ pé báwo lóyún yẹn ṣe pé eight, ó máa pè, because gbogbo ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà ní prison, sí Olùmí ló ń wò ó. Wọ́n dẹ̀ gba separate place fún Bàbá Ìjẹ̀ṣà. Ẹbí àwọn tọ́jọ́ wà ní prison, bí àgbà tó kọ́kọ́ mú Bàbá Ìjẹ̀ṣà lọ́tì mọ́lé tí gbogbo èèyàn rí, ìgbà tó yá wọ́n fi sí special place. Sí Olùmí lówó lọ́wọ́, ó ń sọ owó tó fi wà ní proper place. So inú ilé tó ti lọ́wọ́ yẹn, agbóúnjẹ lọ fún. Ẹ rí pé gbà tí Bàbá Ìjẹ̀ṣà bọ́ta, ẹ rí pé kò rù ni. Ṣé gbogbo yín rántí pé ẹ sọ pé ìṣe ni Bàbá Ìjẹ̀ṣà fine sí? Ṣé rántí? Èmi ò fẹ́ tètè sọ̀rọ̀ ńgbà yẹn ni. Ojú làgbà máa ń wò, àgbà ò kì í yánu. Ṣé gbogbo yín rántí? Wọ́n máa ń sanwó fún kinní yẹn ni. Bó bá ṣe lówó tó ni, tó bá ní o fẹ́ VIP, tó bá ti lówó, wá fún ẹ. So gbogbo ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n, sí Olùmí, tẹ́ bá rántí pé mo sọ nígbà tí mo sọ pé sí Olùmí ti bímọ, àti mẹkáníìkì ló máa ṣe fún sí Olùmí olóṣì. So ìwọ, mo fẹ́ bọ́ àwọn ọmọ ọlọ́mọ, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ gbọ́ mi ṣá. So kí ni mo fẹ́ sọ? Bí Bàbá Ìjẹ̀ṣà bó ṣe fún sí Olùmí lóyún nìyẹn. Sí Olùmí was there during thick and thin. Àní mò ń bí yín sẹ́, mo ní wọ́n fẹ́ ṣe wedding kí Bàbá Ìjẹ̀ṣà tó lọ sí prison. Ṣé tó bá jẹ́wọ́, wàá sọ pé torí wọ́n ti mú, ò fẹ́ fi sílẹ̀? Ẹ gbọ́ mi ṣá, ẹ bá mi tún dìyẹn mú. Now, kí ni gbogbo yín fẹ́ jẹ́ kí sí Olùmí ṣe? Ẹni ó tún wá ní confidence, ẹni ó tún showcase ẹ. Ẹ ní ṣoríire gbogbo ẹ̀yin tẹ́ sọ yẹn. Ẹ̀yin tẹ́ ní confidence tọkọ yín ò lọ prison. Ọmọ màlá ń rí lọ́wọ́ olórí burúkú yín. Ọmọ màlá ń rí lọ́wọ́ olórí burúkú yín. Ẹ máa fi bàbá àwọn ọmọ yín wọ̀n.
Rí bàbá àwọn tó fún yín lóyún, ẹ̀yin olórí burúkú yìí, ẹ ló ní confidence ó fi wọ̀n. Gbogbo yín tẹ̀ ń wó mi lẹ́ni, mo béèrè fún kankan fún just one minute. Ẹ bá mi ṣe àdúrà fún sí Olùmí, ẹ bá mi ṣe àdúrà fún irú obìnrin bíi sí Olùmí ṣọ̀wọ́n. Mo wá ń retí gbogbo yín sọ pé àwọn pick me, pick me, abẹ́ iṣẹ́ eré ni. Obìnrin wo lówó lóhùn kó má sí ilé ọkọ? Ẹ gbàgbé ẹ, wọ́n máa dóyin dóyin, ó máa ń wùn yín kẹyìn lọ́kọ. Obìnrin mélòó lóhùn kó má sí ilé ọkọ? Ẹ̀yin olórí burúkú, ẹ wá ní kàkà bẹ́ẹ̀ ẹ fẹ́ Tinubu. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ń fà account sílẹ̀ fún bandit, kí lẹ fi Bàbá Ìjẹ̀ṣà gan better yín? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ń fún bandit l'account number no, kí lẹ fi yàtọ̀? Ẹ̀yin gan olórí burúkú nìyí. Ẹ̀yin aṣíèrè tẹ́ ń celebrate Ṣíkẹ́. Kí ni Ṣíkẹ́ fi yàtọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà? Ẹ sọ fún mi. Ṣíkẹ́ tó ń dóyàwó níyàwó, Ṣíkẹ́ tó ń pọmọ lẹ́kúnjayé, Ṣíkẹ́ tó ń fi ìkorò sínú relationship àwọn èèyàn, Ṣíkẹ́ tó ń darí ìgbéyàwó rú, kò ní yẹ yín, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin selective bastards. Celebrate Ṣíkẹ́ tó ń da ìyà, tó lọ ń dóyàwó níyàwó, ọmọ kékeré, ọmọ tí ò tí pé 30, tó lọ ń gàbálé ìyàwó níyàwó. Ẹ̀yin olórí burúkú ilẹ̀ ń celebrate ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà, ẹ wá ní sí Olùmí, ẹ lójú òtí, kò ní yẹ yín, kò ní yẹ yín. Ẹ wá ṣe títí, ẹ ń pe ọmọ ọmọ lọ́mọ, ọmọ lọ́mọ, ẹ ń pè ní ex-convict. Ah, èpè apáyín, bandit àgbẹ̀yìn, wàá yú wàá kàgbákò. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́ ọmọ lọ́mọ, gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́ ọmọ lọ́mọ, ọmọ tuntun, ọmọ tuntun. Ah, adi VDM, stop fighting for these people. Ibi tẹ́lẹ̀ àti VDM àti ní problem yìí, I swear to my living God. Ẹ bá mi mú, ẹ wá ń bú sí o. Ẹni ó wà desperate fọkọ àná, lórí burúkú yín. Nkechi, mo ò gbọ́ pa, mo ò gbọ́ pọ́. I no hear wetin devil talk. Olórí burúkú, ó dàbí àpẹẹrẹ tàtàṣé tó ti rà, ó dàbí àpò ẹ̀wà tó ti ní kòkòrò, tó ti di àpò mọ́là. Olórí burúkú, orí kan ṣe kan falẹ̀gàn dúẹ́ dúẹ́ dúẹ́, ó ló máa ń rùn ni. Ó ní tẹ bá jẹ ọjọ́ wọ self contained ní falẹ̀gàn ń gbé, kitchen wà níbí, toilet wà níbí, bathroom wà níbí. Olórí burúkú, for myself to myself. Àwa máa bọ̀ ní London, òun kan náà ló máa ra flower fúnra ẹ̀, òun kan náà ló máa gbòtẹ́ẹ̀lì fúnra ẹ̀. Aláṣẹdànù, ara ń ta ẹ́. Ẹ́ Nkechi Blessing, ara ń ta ẹ́. Ó ṣọ́ọ̀kì ẹ bákan, ó wò pé wọ́n tó dá tó yìí, ó rọ́kọ̀ pé ẹ́ wọ́n kàn bẹ́ẹ̀ sùn ni. Excessive sẹ̀wọ̀, excessive wo beautiful girl tó tún showcase. Excessive wo showcase ẹ rí? Ìwọ ló máa ń showcase gbogbo wọn. Desperado, ara wa ń ta ẹ́. Ṣèbí gbàtẹ́ lọ ya fíìmù, ìwọ ló fẹ̀ bólẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ du ẹ dídé lóbò. Anybody can kogi sí. Consented adult ni wọ́n. You cannot tell people how to live their freaking lives. Olórí burúkú ni ẹ, lọ ṣọgbà yín, bandit apá yín tán ni. Bàbá Tinubu, láti next week lọ́mọ máa campaign fún yín fún nǹkan tó tiẹ̀ ṣe yìí. Bàbá Tinubu, ẹ jẹ́ president fún 2040. Ẹ̀yin olórí burúkú, obìnrin mélòó ló lè ṣe? Ara ń ta yín ni. Ẹ wo Bàbá Ìjẹ̀ṣà, ó fresh, kò ní yẹ yín.